Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Kú dédé àsìkò yìí, ọbẹ̀ Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé o, àní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Ọmọ iléèwé Rufus Giwa Polytechnic nílùú Ọ̀wọ̀ tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ aláàbò Àmọ̀tẹ́kùn tí wọ́n yìnbọn pa, tí wọ́n yìnbọn fún, tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n yìnbọn fún yìí, òun náà ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn tó ń gba ìtọ́jú, ìyẹn láti on the 29 oṣù kẹfà. Ṣùgbọ́n ó ṣeni láàánú, ó bani nínú jẹ́ bá a ti gbọ́ wípé ọmọléèwé náà, ìyẹn Fọlárẹ́ra Adémọ́lá, ó ti jẹ́ Ọlọ́run nípè, ó ti dágbére fáyé léyìí lẹ́yìn tí ọmọléèwé yìí tó gbẹ́mìí mì níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀ lẹ́yìn tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo nílùú Ọ̀wọ̀ tí wọ́n yìnbọn fún òun ni ó ti fa awuyewuye àti ọ̀rọ̀ láti àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọmọléèwé ní iléèwé Rufus Giwa Polytechnic tó wà nílùú Ọ̀wọ̀. Àwọn ọmọ yìí ṣe ìwọ́de alágbára ní àná ọjọ́ keje oṣù àná, ọjọ́ kẹjọ oṣù keje ọdún tá a wà yìí. Wọ́n ṣe ìwọ́de yẹn, ìwọ́de yẹn dẹ̀ lágbára láti jẹ́ pé kí wọ́n sọ fún kí wọ́n fi ẹ̀hónú wọn hàn fún ìjọba ìpínlẹ̀ Ondo lórí ìṣekúpa ọmọ náà, wípé kò tẹ́ àwọn lọ́rùn, ó sì bà àwọn nínú jẹ́. Wọ́n wá ń sọ fún ìjọba ìpínlẹ̀ Ondo, èyí tí gómìnà Akérédolú tí ó ń jẹ́ gómìnà níbẹ̀, wípé àwọn fún ìjọba ní gbèdéke wákàtí 24 láti pèsè òṣìṣẹ́ aláàbò Àmọ̀tẹ́kùn tó yìnbọn lu ọmọ náà, pé kí wọ́n fà á lé àwọn agbófinró lọ́wọ́, àwọn ọlọ́pàá lọ́wọ́, kí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí tó tọ́ àti ìwádìí tó yẹ, pé àwọn dẹ̀ ń retí ìjìyà tó tọ́ àti ìjìyà tó yẹ láti ọ̀dọ̀ ìjọba fún òṣìṣẹ́ aláàbò tó yìnbọn fún Fọlárẹ́ra Adédàmọ́lá tó fi jẹ́ Ọlọ́run nípè. Bákan náà ó ní wọ́n tún rọ ìjọba ìpínlẹ̀ Ondo wípé wọ́n gbọ́dọ̀ ṣe ètò tí fún wọ́n gbọ́dọ̀ ṣe ètò kan tí yóò jẹ́ bí ìtuni nínú fún ẹbí, fún òbí Fọlárẹ́ra Adédàmọ́lá tí ó jọ̀run nípè yìí, tó gbẹ́mìí mì yìí, wípé wọ́n gbọ́dọ̀ ṣe ètò tí ó máa jẹ́ bí ìtunilọ́kàn, ìtuni nínú fún òbí Fọlárẹ́ra Adédàmọ́lá, ìyẹn compensation, pé wọ́n gbọ́dọ̀ compensate òbí ọmọbìnrin ọmọléèwé tó gbẹ́mìí mì yìí. Àfi kí ọba Èdùmàrè kí ó fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ẹ̀yin náà wò ó bí wọ́n ṣe ṣe ẹ̀hónú yẹn. Ẹ̀hónú yẹn lágbára ẹ̀ ni wọ́n ṣe. Wọ́n bẹ̀rẹ̀ láti iléèwé wọn, wọ́n sì ṣe káàkiri ìpínlẹ̀ náà, ìlú náà. Kódà wọ́n dé àwọn ibi tó yẹ kí wọ́n dé ní ìlú Ọ̀wọ̀ láti fi ẹ̀hónú wọn hàn. Ọba Èdùmàrè kò ní jẹ́ kí a rí irú eléyìí mọ́ o. Yóò bá wa fi òpin sí ikú ọ̀dọ́, ikú ọmọ kékeré ní àwùjọ wa o. Eléyìí náà la gbọ́ látọ́ ká sọ fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. A dẹ̀ bá àwọn òbí, ìyá, bàbá àti ẹbí ọmọléèwé tí ó gbẹ́mìí mì yìí, tó papòdà yìí, Fọlárẹ́ra Adémọ́lá, ọba Èdùmàrè yóò bá wa tù wọ́n nínú o, yóò bá wa tù wọ́n nínú, yóò bá ní bí omi tútù, yóò bá ní rọ̀ wọ́n lọ́kàn o. Ọba Èdùmàrè tó máa ń dá ìdùnnú padà, tí máa fi ìdùnnú rọ́pò ìbànújẹ́, yóò bá ní fi ìdùnnú rọ́pò ìbànújẹ́ wọn lásìkò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o. Ẹ má bá ní share rẹ̀, bẹ́ẹ̀ bá ti ń bá ní share rẹ̀, kẹ̀dẹ̀ má bá ní comment, tẹ́ bá ti ń comment, kẹ́ má bá ní like àwọn fídíò wa bá a ṣe ń ṣe yìí. Ẹ̀yin náà wò bí wọ́n ṣe gbé ọmọ náà jáde láti ilé ìwòsàn, ìyẹn mọ́túárì, ìgbé yàrá ìgbókùsí tí wọ́n gbé e sí, wọ́n gbé òkú rẹ̀, wọ́n gbé e dé inú ọgbà iléèwé Rufus Giwa Polytechnic gan. Káàkiri àwọn ibi tí wọ́n dé, òun náà ni wọ́n gbé òkú ọmọbìnrin ọmọléèwé yìí ni wọ́n gbé sí, kó tó di pé wọ́n lọ sin ọmọ iléèwé náà.